Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba yálà tí ìbọba tó tún mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí, ṣùgbọ́n wọn kò láǹfààní láti débi tá a dé dúró yìí. A kò fi yọ̀ wọ́n, a kò fi ń gbórúkọ Ọlọ́run ga ní ògo ní fọlọ́run lókè ọ̀run. Alhamdulillahi rabbil alamin. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa fi gbogbo ọjọ́ ayé wa, ẹ jẹ́ ká máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé kò lóhun méjì tí ọba òkè ń jẹ ọpẹ́ ni. Kì í jẹyán, kì í jẹ ọkà, kì í jẹ oúnjẹ tó dára jù lórílẹ̀‐èdè àgbáyé, ṣùgbọ́n ọpẹ́ kan yìí ló ń bèrè lọ́wọ́ èmi àti rẹ, kò yẹ ká fi dùn ó. Ẹ dúpẹ́, adúpẹ́ kó òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ṣàlàáfíà làbá yín. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. A ti dé sórí ètò yẹn o láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí a ti dé láti máa fún yín láwọn ìròyìn yẹn láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ ìjọ. Òdo ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà ni màá máa jẹ́ atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ti mọ ọba tí máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé lábala lábala ládìẹ́rú ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní kókó orí rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì láṣẹ bẹ́ẹ̀ lá lọ sórí pápá láti fún yín ní ìròyìn eré ìdárayá, kètì yín má bàa di sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Tàbá wá kúrò lórí pápá, á ṣe bẹ́ẹ̀ á wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Níbẹ̀ láti máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ nípa ti àwọn ìròyìn tá a kó dé fún yín láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí í ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí n ṣe ká tó tẹ̀síwájú. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀tẹ̀ ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tó tà. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ó yá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun kẹ́ láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbà sí ẹ̀ka ìpolówó ọjà ìkànnì BGI TV. Owó ìdákànmọ́ lásán ni mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìròyìn àkọ́kọ́ tó jẹ́ kókó orí rẹ̀ tí mo kọ́kọ́ fẹ́ fún yín láàárọ̀ yìí, òun ló ní ṣe wípé pẹ̀lú àjọ tí ń yánilówó lágbàáyé IMF, wọ́n mà ti sọ̀rọ̀. Àkọ́ tó sọ̀rọ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kọ́kọ́ sọ̀rọ̀. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn àyíká orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti ṣe bẹ́ẹ̀ tó ti dára ló ti bu omi rin ètò ìdókòwò lórílẹ̀-èdè Nàìjíríà. Níbo làárẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti sọ eléyìí? Àsìkò lọ̀rọ̀ náà jáde, ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. IMF wọ́n sọ ọ́, wọ́n sọ̀rọ̀, wọ́n fọ̀rọ̀ sókè ń pé ìdí pàtàkì rèé tá a fi ní kí orílẹ̀-èdè Nàìjíríà yọ owó ìrànwọ́ orí epo kúrò. Ìdí pàtàkì rèé, ẹ gbọ́dọ̀ gbọ́ láàárọ̀ yìí. IMF àwọn lọ sọ eléyìí, kí ló mú wọn sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọpẹ́ o, ẹ jẹ́ ká máa lọ́jọ́ ká máa yọ̀. Wọ́n ti sọ di mímọ̀ pé ibùdó ìfọpo rìfáínárì ti ìlú Port Harcourt yóò bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ láì jìnnà. Ọjọ́ wo ni wọ́n fi léde? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni èèyàn kan tó ti fìgbà kan rí jẹ́ olórí orílẹ̀-èdè, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Yakubu Gowon, ló ti sọ di mímọ̀ pé Boko Haram, àwọn Boko Haram yìí, ìdúkokò ńlá, ìṣòro ńlá ni wọ́n jẹ́ fórílẹ̀-èdè Nàìjíríà o.
Kí ló mú kó sọ ọ̀rọ̀ yìí? Kí lójú ẹ̀ ti rí lọ́dọ̀ àwọn Boko Haram? Ẹ máa gbọ́ láàárọ̀ yìí. Làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù máa ti di pásítọ̀, ó ti di oníwàásù, ó ti di ìmáàmù o, pẹ̀lú ọ̀rọ̀ kan tí Àtíkù sọ. Ó ní Ọlọ́run nìkan ní fúnni lágbára àti kìtù ni. Ẹ máa gbọ́ láàárọ̀ yìí, Àtíkù ló sọ bẹ́ẹ̀. Ẹ wò ó, àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lọ ṣe ìkọlù sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí pé àwọn fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ níṣe ni wọ́n rẹ́rìn-ín kẹ̀kẹ́kẹ́kẹ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Kí ló fi rẹ́rìn gangan lápá ibi tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wo àwọn aṣọ́bodè ẹnubodè, ìyẹn custom, wọ́n máa ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ìrẹsì tilẹ̀ òkèèrè tí àwọn rí gbà á, iye owó rẹ̀ ó pọ̀, ó tó. Ẹ má yẹ kí n tí ì sọ, tí n bá wọnú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ẹ gbọ́ ibo náà ti ń kọ́ àwọn ìrẹsì yìí bọ̀. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, Yahaya Bello ó mà ti ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ó ti ń peléke sí o. Wọ́n mà ti lọ fi ọwọ́ gbé arábìnrin kan tó jẹ́ bí ẹ̀ṣọ́ ọlọ́pàá tí máa ń dúró ti Yahaya Bello àti àwọn ọlọ́pàá mìíràn. Wọ́n mà ti fi ọwọ́ òfin gbé. Kódà ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Ẹgbẹ́tòkun ó ti pàṣẹ kan fún gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò tó wà lẹ́yìn Yahaya Bello lórí kíni. Ẹ máa bá wa bọ̀ lórí ìròyìn tá a máa mú wá sí tí gbọ̀nyìn láàárọ̀ yìí. Gómìnà Òdòdó, ẹ rántí gómìnà Òdòdó ètí ìpínlẹ̀ Kogi, ó mà ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alábòjútó rẹ̀ wípé gómìnà yìí kò gbégi dínà àti má fi ọwọ́ gbé Yahaya Bello. Àlàyé ọ̀rọ̀ ló ṣe bẹ́ẹ̀ ni gómìnà yìí ń pè fún ètò ààbò tó lọ́rìn ní ìpínlẹ̀ rẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, ilé ẹjọ́ ló fún wa láṣẹ láti lọ da ilé yẹn wó lulẹ̀ pátápátá. Ilé wo ni wọ́n dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Odùduwà Group ni wọ́n ti rọ àwọn tí wọ́n jìjàgbara, àwọn tí wọ́n pè fún Yorùbá Nation, Yorùbá Nation, wípé ohun tó yẹ kí wọ́n ṣe leléyìí kì í ṣe ohun tí wọ́n ṣe ṣáájú. Wọ́n mà ti gbà wọ́n lámọ̀ràn. Àmọ̀ràn ńlá rèé o, ẹ gbọ́dọ̀ gbọ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àwọn Àgbẹ̀kọ̀yà àwọn náà ti dìde o lórí kíni? Lórí Yorùbá Nation. Kí ló sọ lórí Yorùbá Nation? Ṣé wọ́n gbè sẹ́yìn àwọn Yorùbá Nation ni àbí wọ́n tako ohun tí wọ́n ṣe? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n máa ṣe ìkọlù sí àwọn baálẹ̀ olóyè lóyè ní ilẹ̀ Yorùbá o. Báwo ló ṣe jẹ́? Ibo ló ti ń bọ̀? Ibo ni wọ́n ń lọ? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Wọ́n dáná sun wọ́n o, wọ́n dáná sun wọ́n o. Àwọn méjì ni wọ́n dáná sun látàrí pé wọ́n lọ jí kí ni wọ́n jí. Ẹ máa gbọ́ láàárọ̀ yìí. Ẹ má jẹ́ kí n tọ́ ọbẹ̀ wò tán lórí iná eléyìí. Ọlọ́run kó ṣàánú wa ni o. Ọwọ́ ti bá àwọn èèyàn kan tó jẹ́ oníṣẹ́ ọwọ́ tí wọ́n ṣekú pa ọkọ àtìyàwó tí wọ́n jẹ́ àgbàlagbà ní ìlú Àbújá. Kí ló sún wọn débẹ̀? Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti fetí ara yín gbọ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká lọ sókè náà lórí pápá bá a bá dé, ká wá tẹnubọ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ẹ kú ojúmọ́ ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV òde òdòbí àjùrẹ́bí. Káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dúró yìí là ń pè ní abala láti orí pápá BGI TV, níbi tí a ti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá. Kété yín má dé sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí àti kó wọn débìbà fún yín lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ òun fi ṣe láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn Ètò ìyẹn abala tá a pè ní látòrí pápá BGI TV. Ẹ wo, ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa òwúrọ̀ òjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ ká bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ pé ilé láti máa kẹ́kọ̀ọ́ kẹ́sọ̀ọ́ ròde. Wọ́n ti ṣe o, wọ́n ti ṣe ìyíkoto bí ìdíje WAFU B ti àwọn under 17 bí yóò ṣe máa wáyé ní orílẹ̀-èdè Ghana. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe ìyíkoto draw èyí tó wáyé lánàá. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, orílẹ̀-èdè wa Nàìjíríà, Golden Eaglets, ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Burkina Faso, Niger Republic àti Togo ní ìsọ̀rí kejì yẹn, Group B, láti gbìnàyà ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan níbi ìdíje WAFU Zone B Under 17 African Cup of Nations qualifier. Òun ni wọ́n pè é gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ayẹyẹ ìyíkoto náà lánàá ní ìlú Accra lọ́jọ́ Ẹtì Friday. Ní báyìí, ẹ má gbàgbé wípé àkọsílẹ̀ wà wípé orílẹ̀-èdè Nàìjíríà yẹn, Golden Eaglets, ni wọ́n ti fi ìdí Burkina Faso lélẹ̀ ní ìpele àṣekágbá nìkan bí ọdún 2 sẹ́yìn nígbà tí wọ́n kojú ara wọn. Níbi tọ́rọ̀ wá dídùn yìí, àwọn tó jẹ́ ojú tuntun tá àti kojú rí nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá yìí náà ní Niger Tornadoes, Niger àti Togo, tó fi mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tá a máa pàdé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bá tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe rí báyìí, àwọn ọmọ agbábọ́ọ̀lù tí orílẹ̀-èdè Nàìjíríà tí Manu Garba tó ń ṣe bẹ́ẹ̀ tó ń kó sọ̀dí ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbáradì wọn lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí ní ìlú Àbújá, láti pé àwọn náà wọ́n ṣe dáadáa níbi ìdíje náà. Bákan náà, orílẹ̀-èdè olùgbàlejò ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kìíní pẹ̀lú Ivory Coast, Benin Republic, bí wọ́n ṣe máa kojú ara wọn nìyẹn. Dẹ̀ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ìdíje náà ni yóò máa gbìnàyà láti ọjọ́ 15 wọ ọjọ́ 28 oṣù karùn-ún ọdún tí a wà yìí ní ìlú Accra ni yóò ti máa wáyé. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ kàn, níbi tí ẹnìkan ti ń sọ̀rọ̀. Ta ló ń sọ̀rọ̀ níbí báyìí? Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Chippa United yìí ní aṣọ́lé wa ìyẹn Stanley Nwabili tó ń ṣe ojú fún ní orílẹ̀-èdè South Africa. Níbi tọ́rọ̀ wá dídò yìí, ọ̀kan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ẹni tó orúkọ rẹ̀ jẹ́ Siviwe Mange Peace, ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ṣeéṣe kí aṣọ́lé yìí máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United torí ó yẹ lẹ́ni tí wọ́n rí níbi gíga. Tí àwọn bá dá dúró, kò ní ṣe bẹ́ẹ̀, kò ní bójú mu bí kò ṣe wípé kí àwọn ṣe bẹ́ẹ̀ káwọn yọ̀ǹda rẹ̀ tí àǹfààní bá ti yọjú fún wọn. Sọ di mímọ̀ sí iwájú wípé bí àwọn náà ṣe jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí, ọ̀pọ̀ oríyìn ní Stanley Nwabili ti mú wá fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí látàrí pé bó ṣe dábí ẹnu rọ̀ bóyòwé níbi ìdíje AFCON tó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast, níbi tó orílẹ̀‐èdè Nàìjíríà ti mú ipò kejì. Kódà òun gan ló tún mú ipò kejì nígbà tí àwọn aṣọ́lé. Eléyìí ló wá jẹ́ kí ẹni náà sọ di mímọ̀ pé ẹ wò ó, àfojúsùn àwọn ni pé kí aṣọ́lé yìí máa ṣe dáadáa nínú ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Níbi tọ́rọ̀ dúró yìí, tí àǹfààní bá ti yọjú tó ṣe bẹ́ẹ̀ tó ní tó lọ́rìn dáadáa, àwọn àyànda rẹ̀, torí pé àlá rere àwọn náà ni pé kí aṣọ́lé yìí kó máa ṣe dáadáa àti pé ó yẹ lẹ́ni tí wọ́n rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù ní ilẹ̀ òkèrè. Lọ́wọ́ yìí, ọpọ́n ẹ̀ ó ti sún ní oúnjẹ bẹ́ẹ̀. Torí náà wọ́n ní àwọn ò ní gbégi dínà àṣeyọrí rẹ̀ tí àǹfààní ńlá bá dé láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Germany. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Germany? Ibi tí wọ́n ti sọ di mímọ̀ pé Nagelsmann, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti fẹ́ àdéhùn rẹ̀ lójú sí o wípé níbi tọ́rọ̀ dédò yìí, mi ò ní sọ wípé mo fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany mọ́, mo fẹ́ tẹ̀síwájú pẹ̀lú yín. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Germany bí wọ́n ṣe fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lánàá, ìyẹn ọjọ́ Ẹtì Friday, láti fi òpin sí ọ̀rọ̀ awuyewuye pé agbábọ́ọ̀lù yìí ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ akọ́nimọ̀ọ́gbá yìí, ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Níbi tọ́rọ̀ wá dídùn yìí, Nagelsmann ó ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany fún ìgbà pípẹ́. Ní báyìí, ó ti wá fi ọdún 2 kún àdéhùn rẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Ní báyìí, òun ni yóò máa kó wọn sòdí lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn ti ọdún 2026 tí yóò máa wáyé ní apá ìlà oòrùn Amẹ́ríkà. Wọn ní eléyìí ló jẹ́ ohun tó bu omi tútù sí àwọn lọ́kàn Ó sì jẹ́ àǹfààní ńlá fún àwọn. Ìgbà tí Nagelsmann náà yóò sọ̀rọ̀ tiẹ̀, ó sọ di mímọ̀ pé, ẹ wò ó, ìpinnu tí mo ṣe yìí láti inú ọkàn mi ló ti wá, inú mi sì dùn, ayọ̀ mi sì kún, torí àǹfààní ńlá ni mo rí láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Wọn kì í ṣe kèrémí nípa ti àwọn orílẹ̀-èdè tí wọ́n ṣe dáadáa lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Nagelsmann ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ àdéhùn rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan náà, ọmọ orílẹ̀-èdè Germany náà ní tẹ́lẹ̀, ó sì ó ti orúkọ ti fi àdàgbà ètò rọ̀ ni, ó ti fi àgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Arsenal lọ́wọ́ yìí àti mọ̀bí tí ó wà, ṣùgbọ́n òun ló sọ̀rọ̀. Ta ni mò ń pè díẹ̀? Mesut Ozil. Ó ti sọ di mímọ̀ pé ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára ìyẹn El Clasico kò dùn mọ́ bíi ti tẹ́lẹ̀ nígbà tóun ṣì wà ń bẹ̀. Nígbà tí yóò ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yẹn dílẹ̀ dáadáa, ó nítorí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, bí a ṣe mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn kò rí bẹ́ẹ̀ mọ́. Eléyìí ló wá fún kí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kó máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa rí ọwọ́ mú ní gbogbo ìgbà. Onítẹ̀ bá wo ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹ rí i pé ìfarapa tí àwọn agbábọ́ọ̀lù wọn ní lóòrèkóòrè kò jẹ́ kí wọ́n gbádùn ara wọn, kò jẹ́ kí wọ́n máa ṣe dáadáa gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe mọ̀ wọ́n sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Níbi tọ́rọ̀ wá dé dòye, Mesut Ozil wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn èèyàn ò fẹ́ máa wo El Clasico mọ́ bíi ti tẹ́lẹ̀, torí pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti já wálẹ̀ nípa ti àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà ṣe dáadáa lórí pápá. Ó sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Barcelona, èyí tí yóò máa wáyé lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ tuntun tí a fẹ́ mú yìí. Ó sọ di mímọ̀ pé wò ó, oríṣiríṣi àwọn ògo ọjọ́ iwájú ló wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ṣùgbọ́n ìfarapa ni kò jẹ́ kí agbádùn obì tí ó gbó ni ó fi ọ̀rọ̀ náà dá lé lórí. Ẹ wo Mesut Ozil, ó sọ di mímọ̀ pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ bíi Liverpool àti Manchester City, Chelsea àti àwọn nǹkan mìíràn pẹ̀lú bóyá Man U ni àwọn èèyàn wò ní ìsìn, wọn fẹ́ máa wo El Clasico mọ́. Mesut Ozil òun ló fi ọ̀rọ̀ yẹn léde. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní orílẹ̀-èdè England. Kí ló ń ṣẹlẹ̀ gangan níbẹ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Pep Guardiola, ló ti sọ di mímọ̀ wípé ó dá bí àwọn ṣe ta agbábọ́ọ̀lù èyí tí orúkọ rẹ̀ jẹ́ Cole Palmer lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ má gbàgbé pé Cole Palmer yìí ló ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Pep Guardiola ló ti wá sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ àṣírí kan tí kò wọ́n sí gbogbo ẹ̀yin olólùfẹ́ agbábọ́ọ̀lù, nígbà tí agbábọ́ọ̀lù yìí fẹ́ kúrò, ó ní agbábọ́ọ̀lù yìí ló wá bọ̀ òun pé òun fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, òun sì sọ fún pé kó dúró, ṣùgbọ́n ó kọ tí kún sí ọ̀rọ̀ tí òun sọ pé dandandandan sẹ́ òun fẹ́ lọ, òun sì ní agbára láti ṣe bẹ́ẹ̀ láti dá dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Èyí ni ọ̀rọ̀ tí Pep Guardiola fi léde láti ṣe àfọ̀mọ́ bí agbábọ́ọ̀lù Cole Palmer bó ṣe kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final ti ife ìdíje FA tí yóò máa wáyé ní ọjọ́ Àbámẹ́ta. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí lòun fẹ́ ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ yìí kó tó di ọjọ́ iwájú. Cole Palmer ó ní òun ò bínú sí o, ṣùgbọ́n àdéhùn ìpinnu tó ṣe lọ́jọ́ tí à ń wí yìí, òun ló ti ń ṣe ìrànlọ́wọ́ fún lórí pápá báyìí. Pep Guardiola náà ó tún mẹ́nu bà ọ̀rọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ọwọ́ iwájú, ìyẹn Erling Haaland. Ó ní ẹ wò, Erling Haaland yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ní ìfarapa díẹ̀ nígbà tí àwọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn níbi ìdíje UEFA Champions League. Ó ní kò tí ì sí àrídájú wípé Erling Haaland yóò máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní pápá ìṣeré Wembley lọ́jọ́ Àbámẹ́ta òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé. Ó ní tẹ́ bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Manchester City, ẹ rí pé nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ extra time ni wọ́n yọ Erling Haaland kúrò. Eléyìí ló jẹ́ kí wọ́n máa ṣiyèméjì pé Erling Haaland ìfarapa ó ti dé bá. Pep Guardiola náà ló ti wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, ó ṣeéṣe kẹ́ má rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, tó bá sì ṣeéṣe kẹrẹ ó da gbogbo ẹ̀ náà ni ó máa lọ gẹ́gẹ́ bó ṣe yẹ kó lọ. Erling Haaland òun ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò ní ṣe bẹ́ẹ̀, kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, níbi tí èèyàn kan ti ń sọ di mímọ̀ wípé Kylian Mbappe ó máa mú òun rántí Cristiano Ronaldo ní ìgbà ayé rẹ̀. Casemiro òun ló sọ eléyìí di mímọ̀ níbi tí ó ti.
Ti ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn, ó sọ di mímọ̀ pé ẹ̀rí Kylian Mbappe yẹn, agbábọ́ọ̀lù yìí, ó máa ń rán òun létí bí Cristiano Ronaldo ṣe máa ń dábí ọdún rọ̀ bí òwe ní ìgbà ayé rẹ̀. Ó wá ṣe bẹ́ẹ̀, ó ṣàgbé wọn tira wọn pé Cristiano Ronaldo ọjọ́ iwájú òun ni Kylian Mbappe, gẹ́gẹ́ bó ti ṣe gbàgbọ́ wípé Kylian Mbappe yìí ní ebi góò máa ń pa lójoojúmọ́, tí ó sì máa ń gbìyànjú láti rí pé òun mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ gbogbo. Ó ní bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ lórí fún Cristiano Ronaldo nígbà tóun náà ṣe wà nínú ikọ̀ àwọn agbábọ́ọ̀lù lóríṣiríṣi bíi Man U, Real Madrid, Juventus, òun náà máa ń pè òun gbẹ góòlù ni. Ó wá sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí, Kylian Mbappe, ẹ má jẹ́ ká fọwọ́ rọ̀ dànù sẹ́yìn o, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti mú mi rántí Cristiano Ronaldo nígbà tóun náà sì ń dàbí ẹ̀dùn rọ̀ bí òwe kí àgbà tó dé. Ẹ jẹ́ ká fi ìyẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Man U gangan, ọ̀dọ̀ wọn ni mo ṣe wá níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù méje ọ̀tọ̀ọ̀tọ̀, kí ló dé, ó ṣeé ṣe kí wọ́n má láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Torí kíni? Torí ìfarapa èyí tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n ní Harry Maguire ẹni àkọ́kọ́ tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ọkàn balẹ̀ lórí rẹ̀ wípé yóò kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Wọ́n tún wá tẹ̀ ẹ́ síwájú, wọ́n ní ẹ wò ó, níbi tí àwọn ti fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City níbi ìdíje FA Cup ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin lọ́jọ́ Sunday, àwọn ò tí mọ àwọn agbábọ́ọ̀lù tí àwọn fẹ́ lò, gẹ́gẹ́ bí Erik ten Hag ṣe ń di orí mú bíi pé orí fífọ́ débá lórí kíni, lórí àwọn agbábọ́ọ̀lù tó ní ìfarapa ní Raphael Varane, Lisandro Martinez, Luke Shaw, Victor Lindelof, Jonny Evans àti tẹ Malacia. Gbogbo wọn pátápátá báyìí ni wọ́n ti gbégi dínà wọn wípé wọ́n ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Erik ten Hag yìí, òun náà ló wá sọ dímọ̀ lọ́jọ́ Ẹtì Friday, ó ní ẹ wò ó, a ní ìṣòro ńlá o, ìṣòro ìfarapa tó dé bá àwọn agbábọ́ọ̀lù àwọn, òun ni ìṣòro tí òun mẹ́nuba. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Mikel Arteta ló ti ṣe àlàyé, ó ṣe àfòmọ́ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, ìdí tá a ṣe ń fìdí rẹmi ní gbogbo ìgbà, kì í ṣe ní gbogbo ìgbà, ṣùgbọ́n àwọn ibi tí ó yẹ ká ti dáńtọ́ tí a dáńtọ́, tá a ṣe dáadáa ń bẹ̀, àwọn ohun tó fà á rèé o. Ó sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí àwọn ń kojú lásìkò yẹn ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n ní àwọn ojúlówó agbábọ́ọ̀lù tí wọ́n ju ti agbábọ́ọ̀lù Arsenal lọ. Mikel Arteta òun ló sọ ilé ìdí mímọ̀ níbàámu bí wọ́n ṣe pàdánù àmì ayò 2 sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa lọ́sẹ̀ tó kọjá, kó tó tún wá ṣe bẹ́ẹ̀ jẹgbà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich pẹ̀lú àmì ayò 1-0 ní ìpele ìfẹsẹ̀wọnsẹ̀ kejì ti UEFA Champions League èyí tó wáyé láàrin ọ̀sẹ̀. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má dẹ ẹ̀bi lé wa lórí o, ohun tí ó ṣẹlẹ̀ nípa àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tá à ń kojú wọ́n ní kìmí ju àwa lọ. Ó tún wá sọ sí di mímọ̀ sí iwájú wípé ẹ di ẹrù ẹbí gbogbo rẹ̀, ẹ dì í lé mi lórí pé èmi náà mo kùnà nípa ti àwọn ojúṣe mi tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ wò ó, Mikel Arteta ó sọ̀rọ̀, ó ní bẹ́ẹ̀ nígbà míì ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nígbà míì kò sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìgbà míì a máa jáwé olúborí, ìgbà míì a dẹ̀ tún ní jáwé olúborí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, mo ti ṣàlàyé fún yín, àwọn ikọ̀ tá à ń kojú ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n lágbára jù wá lọ, àti pé èmi náà mo jẹ̀bi lápá kan. Mikel Arteta, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, òun ló fi ọ̀rọ̀ yìí léde láti ṣe àfọ̀mọ́ ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Chelsea? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn yẹn, Mauricio Pochettino, ló ti ṣe àlàyé wípé a ti ṣe ìpàdé o, èmi àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mi àti àwọn ìgbìmọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Lórí kí ló ṣe ìpàdé lórí? Ẹ má gbàgbé pé ìṣẹ̀lẹ̀ kan wáyé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton, ibi tí wọ́n ti kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí ní àwọn agbábọ́ọ̀lù bíi méjì kan wọ́n ń jà fún abala goliwoo mi kí n gbá sí ọyẹn penalty, eléyìí tí Mauricio Pochettino kọ́kọ́ sọ di mímọ̀ sí iwájú pé ìwà ìdójútì ni wọ́n wù ní ọjọ́ tí à ń wù yìí. Òun sì ti bá wọn ṣe ìpàdé lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní báyìí, ó tuntun wá sọ di mímọ̀ pé ibi tọ́rọ̀ dé dúró báyìí, òun tuntun ṣe ìpàdé pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù rẹ̀ láti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí ẹ má dàrú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́ o nípa ti èyí tẹ́ ṣe kọjá tẹ̀ ń jà láàrin ara yín.
Kí ló ṣe yín? Àgbàlagbà la pè yín náà. Ó wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí lòun ṣàlàyé fún wọn níbi ìpàdé èyí tí àwọn ṣe ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí àwọn yóò máa gbá ojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọjọ́ Àbámẹ́ta. Èyí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fi ojú hàn wípé àwọn nǹkan wọ̀nyí ló máa ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n òun ti bá wọn sọ̀rọ̀, wọ́n sì ti sọ pé àwọn máa ti ọwọ́ ọmọ àwọn bọ aṣọ. Òun ni ọ̀rọ̀ tí Mauricio Pochettino òun ló sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ. Ọ̀yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọn yóò máa wáyé lónìí níbi àwọn onírúurú líìgì káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ibo láti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lélẹ́yìí: Lens àti Clermont Foot, wọ́n máa gbéná wojú ara wọn. Nice àti Reims ní àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn, kò jù bẹ́ẹ̀ lọ. Lórílẹ̀ Germany, a ti mọ̀ pé wọ́n ti ṣe àṣekágbá nígbà tí ìdíje German Bundesliga. Wọ́n ti gbé ife ẹ̀yẹ fún ikọ̀ agbábọ̀ Bayer Leverkusen látàrí pé àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbá wọlé jù, ni wọ́n gba àmì tó pọ̀ jù. Ní báyìí, ìfẹsẹ̀wọnsẹ̀ sì ń tẹ̀síwájú, kò tí ì parí. Union Berlin àti Bayern Munich, wọ́n máa gbéná wojú ara wọn. Wolfsburg àti Bochum, wọ́n máa gbéná wojú ara wọn. FC Heidenheim àti RB Leipzig, àwọn náà máa gbéná wojú ara wọn. Hoffenheim àti Borussia Mönchengladbach, àwọn náà máa gbéná wojú ara wọn. FC Köln àti Darmstadt, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọn ò ní gbẹ̀yìn lẹ́nìí nígbà tí wọ́n máa ń kojú ara wọn. Lórílẹ̀‐èdè Spain, níbi ìdíje Spanish La Liga, báwo ló ṣe máa jẹ́ gangan ní èní? Celta Vigo àti Las Palmas, wọ́n máa gbéná wojú ara wọn. Rayo Vallecano àti Osasuna lẹ́nìí náà ní. Valencia àti Real Betis, wọ́n máa gbéná wojú ara wọn. Girona àti Cadiz, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Lórílẹ̀‐èdè Italy, Empoli àti Napoli, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Ẹ jẹ́ ká fi ojú sọ́nà fún Victor Osimhen látàrí bóun náà ṣe máa rí ògo rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Verona àti Udinese, àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbéná wojú ara wọn. Tàbá wọn sọ̀rọ̀ nípa ìdíje English Premier League, báwo ló ṣe máa wáyé? Luton Town àti Brentford, wọ́n máa gbéná wojú ara wọn. Sheffield United àti Burnley, wọ́n máa gbéná wojú ara wọn. Wolverhampton àti Arsenal, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó máa wáyé lẹ́ni o. Ẹ̀yin ọmọ Arsenal, ẹ ti gbáradì dáadáa, ẹ gbọ́dọ̀ ṣe léyìí kẹ́ ṣe dáadáa ni o. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé ní èní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta. Ọ̀la ní a máa rí Chelsea àti Manchester City, Man U, Barcelona àti Real Madrid. Ọ̀la náà ni àwọn náà máa ṣe tiwọn níbi ìdíje onírúurú tí wọ́n ti máa kópa níbẹ̀. Ó yá, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ̀ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Níbí láòrè mọ́ fún ti ìròyìn eré ìdárayá ìyẹn láti orí pápá BGI TV. Ẹ wò ó, títí dìgbà mìíràn, ẹ máa ṣe eré ìdárayá o, torí eré ìdárayá á máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. Àwọn onímọ̀ ìlera wọn fìdí ẹ̀ múlẹ̀ wípé tá a bá ń ṣeré ìdárayá, àǹfààní tó pọ̀ ló sodo sábẹ́ rẹ̀ tá a bá ń ṣe é. Ẹ wò ó, ọdún ní mímì kì í ṣàmì fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, bàbá débi tá a dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú, ẹ má yí kúrò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ó yá, ẹ Káàbọ̀ padà láti orí pápá BGI TV. Mo lérò pé ẹ ti jẹ̀gbádùn ìròyìn eré ìdárayá èyí tẹ́yẹ àti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò, ó kù ó kù báyìí nìbọn ró ní ti ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wo, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká máa tẹnubọ ọ̀rọ̀, ká máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn tá a ti fún yín ní kókó orí rẹ̀ ṣáájú lórí ètò yìí, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹni àkọ́kọ́ tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ti sọ̀rọ̀, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, wípé ẹ wò ó, ètò ìdókòwò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbilẹ̀ nítorí pé àwọn àyíká tó dára ni wọ́n ti wà ní ìkalẹ̀ fún orílẹ̀‐èdè Nàìjíríà láti máa pe àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèrè wọlé láti wá máa ṣe àwọn àgbékalẹ̀ ohun àrà, ohun ọ̀tun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ pé àyíká tá a ní gan ó ti bomi rin àwọn ènìyàn, ó ti bomi àwọn ètò ìbádòwòpọ̀ tó ń fa ojú àwọn ènìyàn lókè òkun láti wá sórílẹ̀-èdè Nàìjíríà láti máa bá wa dá okòwò pọ̀ ní orílẹ̀-èdè yìí. Níbi tọ́rọ̀ wá dédò yìí, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, òun ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tí aṣojú orílẹ̀-èdè Republic of Korea tó ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà, igbákejì orílẹ̀-èdè náà, ìyẹn Admiral Kim Pan-ku, òun ló ṣe bẹ́ẹ̀ ló ṣe àbẹ̀wò sí olú lẹ́wà Àbújá lọ́dọ̀ ààrẹ lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ọ̀kan gbòógì lára àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ níbi tí àwọn ohun èlò tí orílẹ̀-èdè Korea tí wọ́n ti ń rí ọwọ́ mú dáadáa. Ó ní pàápàá jùlọ àwọn ohun tí wọ́n ń pèsè ní ọ̀dọ̀ wọn lọ́hùn tí wọ́n ń kọ́ wá sórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń bu gbàjẹ́ lójoojúmọ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú nígbà tó tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, àwọn àǹfààní tó pọ̀ tó pọ̀ dáadáa lẹ́sìn máa jẹ́ o, àwọn ìtẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kékeré ni, tẹ́yìn náà bá sì lè tẹ̀síwájú láti máa bá wa dòwò pọ̀ nípa ti àwọn ohun èlò yín tẹ̀ ń kó wá sí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n rí ọwọ́ mú dáadáa. Ó sọ síwájú nígbà tí ó sọ àwọn àǹfààní mìíràn tí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àgbékalẹ̀ rẹ̀ ní orílẹ̀-èdè yìí fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ iléeṣẹ́ láti òkè òkun. Ó ní gbogbo ọ̀nà, gbogbo ilẹ̀kùn ló ti ṣí fún yín nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá, ẹ wá bá wa dòwò pọ̀, ẹ jẹ́ kí a fi tiwa ká fi gbé ti lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ẹni tí ń ṣe aṣojú orílẹ̀-èdè Korea Republic yìí, ó wá, ó fún ààrẹ ní lẹ́tà pé a lótìtọ́ lótìtọ́ a fi ọkàn tán yín lórílẹ̀-èdè Nàìjíríà, a sì gbà tiyín, a jẹ òdòdó òdòdó yín ó pọ̀ jù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe fi léde lẹ́nìí nínú ìwé ìròyìn Vanguard. Òun ni mo ti rí láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àjọ tí ń yáni lówó lágbàáyé, the International Monetary Fund, IMF, ni wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ kan gbòógì wípé ẹ̀yin ènìyàn, ìdí nìyí tá a ṣe gba orílẹ̀-èdè Nàìjíríà ní àmọ̀ràn láti lọ yọ owó ìrànwọ́ orí epo kúrò, ìyẹn fuel subsidy. Wọ́n sọ di mímọ̀ wípé nítorí pé gbogbo nǹkan yìí kí ngbà tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì ń sanwó ìrànwọ́ orí epo, àwọn ọlọ́lá, àwọn olówó ni wọ́n ń jẹ mùkútùn, ni wọ́n ń gbádùn gbogbo àwọn ohun tí ó dàbí ohun àǹfààní lábẹ́ ètò náà, tí àwọn tí wọ́n tí ì ṣe bẹ́ẹ̀, tí wọ́n tí lówó dáadáa, tí wọ́n ń fi orí kó ìyà lábẹ́ ètò yìí. Ẹni tí í ṣe adarí àjọ náà ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Àbẹ́bẹ̀, òun ló sọ eléyìí níbi ìpàdé kan èyí tí ó wáyé láàrin iléeṣẹ́ ìfowópamọ́ ti orílẹ̀-èdè ìlú Washington DC àti àjọ IMF. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ nígbà tí ọ̀rọ̀ kan ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ìdí nìyí tí a ṣe ṣàlàyé, tá a ṣe gba orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn wípé ẹ gbìyànjú kẹ́ yọ owó ìrànwọ́ orí epo kúrò láti má máa pa owó sí àpò ẹnìkan mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó nítorí pé àwọn ọlọ́lá wọn kàn ń lọ́lá sí ni, àwọn òtòṣì wọn kàn ń tòṣì sí lórílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń san owó ìrànwọ́ epo lórílẹ̀-èdè Nàìjíríà. Ó bá sọ̀rọ̀ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àlàyé ọ̀rọ̀ lẹ́fẹ́ gbọ́ o, òun la sì ti ṣe àlàyé yìí. Bí ẹ bá wá rí dáadáa, ẹ rí pé àtìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí pé àwọn àtúnṣe kan.
Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtúwà fi rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé owó yìí tó jẹ́ wípé ẹ ti ń ṣe àkójọpọ̀ rẹ̀ tẹ́ ń tọ́jú, ẹ jẹ́ kí àwọn èèyàn tí ó kù díẹ̀ káàtó fún, ẹ jẹ́ kí àwọn náà jẹ àǹfààní yìí púpọ̀. Ẹ wò ó, àjọ IMF wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ohun tó ń dálé lórí náà ni pé wọ́n ṣàlàyé ìdí tí wọ́n ṣe rọ orílẹ̀‐èdè Nàìjíríà láti yọwọ́ ìrànwọ́ epo kúrò. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ìròyìn ayọ̀ rèé o fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ní ìbámu bí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà bí wọ́n ṣe ṣe àbẹ̀wò lánàá láti lọ ṣe àbẹ̀wò sí ilé ìfọpo, ìyẹn refinery, èyí tó wà ní ìlú Port Harcourt. Ńbo ló dé? Níbo níṣẹ́ dé? Ẹ wò ó, èsì ayọ̀ ni wọ́n bá bọ̀ o. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara, ló ti sọ di mímọ̀ wípé ìṣèjọba rẹ̀ ni wọ́n ti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó fi mọ́ ìjọba àpapọ̀ láti rí i pé ìgbé ayé àwọn ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀, ó yà lára ọ̀tọ̀, èyí tí wọ́n ní kábàámọ̀. Gbogbo ẹ̀ ó dá lórí bí pé àwọn tí ń ṣe àwọn ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ilé ìfọpo, ìyẹn refinery, èyí tó wà ní ìlú Port Harcourt. Ó ní ẹ wò ó, ìpele tó wà báyìí, ìdá 70 ni, ìyẹn 70% òun ló wà láti rí pé àṣeyọrí dé bá ilé ìfọpo refinery yìí tó wà ní ìlú Rivers, ìpínlẹ̀ Rivers náà ni. Wọ́n sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí amùpá àwọn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń fojú sọ́nà wípé gbàwó gan ló fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, kó tó di ìparí ọdún tí a wà yìí nínú oṣù kejìlá, gbogbo ẹ̀ á ti zẹ̀, gbogbo ẹ̀ á ti wà ní ìkalẹ̀ nípa ti ibùdó ìfọpo refinery èyí tí ìlú Port Harcourt tó fìdí kalẹ̀ sí ìlú Port Harcourt. Gómìnà Siminalayi Fubara òun ló sọ eléyìí fún àwọn aṣòfin, ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ṣe àbẹ̀wò sí lánàá ní ìlú Port Harcourt, wípé gbogbo nǹkan wọ̀nyí, gbogbo ẹ̀ pátápátá ní iṣẹ́ tí ń lọ lórí ẹ̀. Àwa náà àti ń jára mọ́ iṣẹ́ láti rí pé ibùdó ìfọpo refinery tìlú Port Harcourt ó wà ní ìkalẹ̀ fún lílò àti fún àǹfààní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n ti sọ di mímọ̀ o, ibùdó ìfọpo ti ìlú Port Harcourt yóò wà ní ìkalẹ̀ àti pé àṣeyọrí yóò dé bá ní ìparí ọdún yìí nínú oṣù kejìlá. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹ̀ ń bi mí léèrè pé bo mo ti rí inú ìwé ìròyìn Punch, òun ni mo ti fi ojú gan ní rẹ̀ láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹnìkan tó ti fi ìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè nígbà àwọn ọmọ ológun, ìyẹn Yakubu Gowon, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ rí àwọn ẹgbẹ́ alágipọ́sí dáná yẹn, àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí tó ń pè ní Boko Haram yẹn, wọ́n jẹ́ ọ̀kan gbòógì ìdúkòkò fún orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìjà abẹ́lé civil war tó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Gowon òun ló sọ di mímọ̀ wípé àwọn Boko Haram yìí ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìṣòro ńlá kan fún orílẹ̀-èdè Nàìjíríà. Gowon òun ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lánàá ní ìlú Àbújá tí ṣolúlu orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ṣe àfilọ́lẹ̀ ìwé kan tí ẹnìkan tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Russia tó jẹ́ ọ̀jọ̀gbọ́n ní ìlú náà, Abdullahi Shehu, tó ṣe àkọsílẹ̀ ìwé náà. Níbẹ̀ ni Gowon ti sọ, ó ní ẹ wò ó, ṣe rí ẹgbẹ́ Boko Haram yẹn, á ìdúkokùn ńlá ni wọ́n jẹ́ o lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lásìkò tí agbàgbé ohun tó ní ṣe pẹ̀lú ogun abẹ́lé, ìyẹn civil war. Látìgbà náà ni gbogbo àwọn ọ̀rọ̀ Boko Haram yìí ni wọ́n ti ń yọjú lọ́tún, lọ́tí ń yọjú lọ́sì, tí wọ́n sì ń dúnkokò mọ́ ètò àlàáfíà àti ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun ò lè parọ́ o wípé ohun tí wọ́n ṣe sílẹ̀ fún àwọn kì í ṣe kèrémí o nípa ti àwọn ìṣòro lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gowon tún tẹnu mọ́ ọ̀rọ̀ yìí pé ipa tí àwọn Boko Haram ti gbé sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti ṣe ìrànlọ́wọ́ ọ̀nà àti wá ọ̀nà àbáyọ sí ìṣòro orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, Gowon sọ̀rọ̀, ó ní gbogbo nǹkan wọ̀nyí náà ló dá lórí ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ìwà agbésùmọ̀mí, ìjínigbé, ìjà láàrin àwọn àgbẹ̀ àti darandaran. Gbogbo ìṣòro yìí ló jẹ́ pé Ó ṣokùn olówó wá láti ọ̀dọ̀ àwọn Boko Haram. Ẹ wò ó, Yakubu Gowon ó sọ̀rọ̀, Boko Haram ìdúkokùn ńlá ni wọ́n jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà o. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ yìí. Àtíkù Abubakar ó di pásítọ̀, ó di ìmáàmù, ó di àwọn ènìyàn tí wọ́n ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ tútù, sọ̀rọ̀ ìwúrí o. Ọ̀rọ̀ wo ni Àtíkù sọ? Ẹnìkan tó ti fi ìgbà kan ní jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù Abubakar ló ti sọ̀rọ̀ ìwàásù, ọ̀rọ̀ ìṣínilétí. Ó ní ẹ wò ó, ènìyàn kankan ò lè fúnni lágbára bí kò ṣe Ọlọ́run alágbára. Ó ní Ọlọ́run alágbára nìkan ló lè fúnni ní agbára lókè èrùpẹ̀. Àtíkù Abubakar òun ló sọ eléyìí láti dá sí ọ̀rọ̀ awuyewuye èyí tí ó dàbí làásìgbò tó ń wáyé nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó sọ eléyìí níbi ìpàdé ìgbìmọ̀ amúṣẹ́ṣe tó wáyé lánàá, ẹlẹ́ẹ̀kejìdínlọ́gọ́rùn-ún irú rẹ̀ tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, kékulé yín kó gbọ́ kó sọ fún toko, ẹ yé jà pitapita pé ẹ fẹ́ gbàgbára, ẹ yé ṣe bẹ́ẹ̀, ẹ yé ṣe àwọn nǹkan tí ò nítumọ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní Ọlọ́run nìkan, àyàfi Ọlọ́run ọba lágbára nìkan ló lè fún ẹ̀dá ní agbára láì ṣe wàhálà, láì ṣe làálàá. Àtíkù Abubakar òun ló sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò fún ìpolongo ẹgbẹ́ òṣèlú PDP, Débọ̀ Ológun Àgbà, òun ló sọ ọ̀rọ̀ sí iwájú níbi ìpàdé náà. Ó ní ẹ wò ó, àwọn ti bu ọwọ́ lu gbogbo àwọn ìwé òfin tó ní ṣe pẹ̀lú ìbáwí àtúnṣe láti rí pé ẹgbẹ́ òṣèlú PDP wọ́n dúró ṣeéṣe, wọ́n dúró dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló tún tọ́ka sí gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn gómìnà Emmanuel Udom, ní pé òun gangan ni yóò máa jẹ́ olórí ìgbìmọ̀ ìbáwí náà, nígbà tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ àná, ìyẹn Bukola Saraki, yóò máa jẹ́ ẹni tí yóò máa kí ní ọwọ́ lórí ẹgbẹ́ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Ṣùgbọ́n Àtíkù Abubakar ló ti wá sọ ọ́ di mímọ̀ fún àwọn alátìlẹyìn rẹ̀, àwọn tí wọ́n jẹ́ olóòtítọ́ sí wípé ẹ wò ó, gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n dalẹ̀, wọn kò dalẹ̀, wọ́n ṣe kíní kan, ẹ̀yẹn pa ẹ̀yẹn tì, ẹ fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run nìkan ló ń fúnni lágbára, ènìyàn ò lè fúnni lágbára. Àtíkù Abubakar ló di ẹni tí ń sọ̀rọ̀ tútù jáde fún àwọn alátìlẹyìn rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ iléeṣẹ́ ọmọ ológun nínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn The Nation, wọ́n gbé ìròyìn tí mo fẹ́ fún yín láàárọ̀ yìí. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti sọ ọ́ di mímọ̀ lánàá nígbà tí wọ́n ṣe àpèjúwe ìkọlù tí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ àjìjàgbara tí wọ́n ṣe sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórúkọ wípé àwọn fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá. Iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti wá fi àná ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà wípé ìṣẹ̀lẹ̀ yẹn ó yẹ ká rẹ́rìn-ín kẹ̀tíkẹ̀tí, ká ṣe bí ẹni rí i pé nǹkan kan ò ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ̀rọ̀ yìí di mímọ̀, òun náà ni ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gágun Edward Buba. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ nígbà táwọn èèyàn ń bi léèrè pé sà, báwo lẹ ṣe rí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní apá gúúsù ìwọ̀ oòrùn, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, báwo lẹ ṣe rí sí àwọn tó ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation? Nígbà tí arákùnrin yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn eré ọmọdé ni, akọ̀fin àti fi rẹ́rìn-ín láfẹ́bù. Òun ló pe ìṣẹ̀lẹ̀ náà ń pẹ́ ẹ wò ó, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí àwa ti fi ṣe ẹ̀rín, àti fi ṣoṣùn, àti fi para. Ó ní bẹ́ẹ̀ báwo dáadáa, ẹ rí pé bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ń ṣẹlẹ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lápá àwọn ìlà oòrùn, níbi táwọn ẹgbẹ́ IPOB náà tí wọ́n ti ń pè fún àwọn náà fẹ́ gba orílẹ̀-èdè tiwọn, àwọn fẹ́ gba. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ó dàbí ohun tí àwọn fi ń ṣe ẹ̀rín rí, ó dàbí àwàdà kẹ́ríkẹ́rí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lánàá. Ó wá tẹ̀síwájú ní pé àwọn ò ní fi ààyè gba irúfẹ́ ikọ̀ bẹ́ẹ̀ láti máa fi Láti máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ bí wọ́n ṣe ń múra bí ológun láti máa ta epo sí aṣọ àlà iléeṣẹ́ ológun orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn kan wọ̀nyí àní fi àyè gbà yẹn, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn àti fi rẹ́rìn-ín, àti fi ṣe àwàdà dànù. Wọ́n ti fi ṣe àwàdà dànù ìkọlù àwọn ajìjàgbara tí wọ́n pè fún Yorùbá Nation. Iléeṣẹ́ ológun wọ́n fi ṣe ẹ̀rín kẹ̀tíkẹ̀tì ni o. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ ààbò ẹnubodè, ìyẹn àjọ kọ́sítọ́ọ̀mù ẹ̀ka ti ìpínlẹ̀ Kebbi. Wọ́n mà ti sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ ṣe é fẹ́ gbọ́, àwọn ti rí ọwọ́ tó àwọn ohun èlò kan tó fi mọ́ ìrẹsì, báàgì ìrẹsì, àpò ìrẹsì tó pọ̀ dáadáa, èyí tí owó rẹ̀ tó ₦126 million. Nígbà tí wọ́n ṣe gbogbo àkójọpọ̀ iye tí àwọn ráìsì náà, ráìsì ìrẹsì náà jẹ́, ni wọ́n fi sọ wípé iye owó wọn ló tó ₦126 million káàkiri. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ ẹni tí ń ṣe adarí àjọ kọ́sítọ́ọ̀mù ní ẹ̀ka ìpínlẹ̀ Kebbi, ìyẹn Iheanacho Ojike, òun ló sọ di mímọ̀ pé kò tán síbẹ̀ o, ìrẹsì nìkan kọ́ o, kódà àwọn tún rí jálá epo tíye rẹ̀ tó 10,025 litres ní àwọn tún rí ọwọ́ tó. Wọ́n ní owó tìyẹn ó tó 2 million, mílíọ̀nù 2 náírà ni, ó yàtọ̀ sí owó tí ráìsì tí àwọn rí gbà ó. Iheanacho sọ di mímọ̀ pé ẹ wò ó, lẹ́yìn oṣù 2 tí òun gba ìṣèjọba ní ìpínlẹ̀ náà ni òun ti ṣe àwárí, làwọn ti ṣe àṣeyọrí nípa gbígbógun ti àwọn oníwà fàyàwọ́ láti dẹ́kun bí wọ́n ṣe ń lọ, bí wọ́n ṣe ń gba ọ̀nà ẹ̀bùrú láti gbé oúnjẹ wọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó yẹ kí wọ́n lọ gba ọ̀nà tí ó bá òfin mu. Ó ní gbogbo eléyìí ló ti ń ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, kódà ó ń ṣe ìpalára fún ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú. Onítorí náà ni àwọn kò sì tẹ̀sẹ̀ dúró láti máa gbógun ti àwọn tó ń lọ́wọ́ sí ìwà àfàyàwọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ ilẹ̀kùn wọn ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ò ní tẹ̀sẹ̀ dúró, àwọn yóò sì máa tẹ̀síwájú láti rí i pé àwọn oníwà àfàyàwọ́ wọn ti ọwọ́ wọn báṣọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ o. Wọ́n ṣe àṣeyọrí o, ìrẹsì àti pẹtiró tó pọ̀ ní ọwọ́ bá o, ìyẹn àjọ aṣọ́bodè custom lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn lọ sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹ ṣé ẹ kò gbàgbé inú ìwé ìròyìn Punch lọ́pọ́n sùkàn báyìí o, níbi tí ìṣẹ̀lẹ̀ kan ti ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yahaya Bello. Yahaya Bello, ẹ rántí ìṣẹ̀lẹ̀ bàbá yìí, wọ́n fẹ́ fi ọwọ́ òfin gbé, wọn kò fi ọwọ́ òfin gbé. Ẹ wò ó, ọ̀rọ̀ ti wà ńlẹ̀ báyìí o, wọ́n ń wá, wọn ò wá, ọ̀rọ̀ ti wà ńlẹ̀ báyìí. Níbo ni ọ̀rọ̀ ti wá ṣe bẹ́ẹ̀ tó ti wà ní ìkalẹ̀ báyìí? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá obìnrin tí wọ́n rí lẹ́yìn Yahaya Bello, ìyẹn gómìnà àná ní ìpínlẹ̀ Kogi, wọ́n ti fi ọwọ́ òfin gbé arábìnrin tó jẹ́ ọlọ́pàá náà. Kódà àwọn ọlọ́pàá ẹ̀ṣọ́ ààbò tí wọ́n wà lẹ́yìn Yahaya Bello ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti dá dúró sí iléeṣẹ́ ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé wọ́n rí ọwọ́ tó àwọn arábìnrin yìí àti àwọn arákùnrin tí wọ́n pè ní ọlọ́pàá lọ́kùnrin lóbìnrin látàrí pé wọ́n lọ́wọ́ sí bí wọ́n ṣe gbé igi dínà àti ṣe má fi ọwọ́ òfin gbé Yahaya Bello lákọ̀ọ́kọ́ nígbà tí àjọ EFCC tí wọ́n wá lọ ilé rẹ̀. Wọ́n ní ní báyìí ọ̀rọ̀ ti wá di ọ̀rọ̀ fi ọ̀rọ̀ wáni lẹ́nu wò ń pé ẹ ṣé lótìtọ́ ni ẹ gbégi dínà èyí pé kí wọ́n má fọwọ́ gbé ọ̀gá yín, ṣèbí iléeṣẹ́ ọlọ́pàá ló yàn yín sí, ló yàn yín sẹ́yìn rẹ̀, kí ló dé tẹ̀ ṣe wá fi ìwà yín ẹ fi dalẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá? Ọ̀rọ̀ yìí ló ń lọ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n fi ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ẹ má gbàgbé nípa ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti fi ọjọ́bọ̀ Thursday pa á láṣẹ wípé kí wọ́n yọ gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò lẹ́yìn Yahaya Bello, kí wọ́n yọ wọ́n sílẹ̀, kí wọ́n má ṣe bẹ́ẹ̀, kí wọ́n má ṣe àtìlẹ́yìn fún mọ́. Ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ yìí ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Àjọ EFCC versus Yahaya Bello ló ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì yà jẹ́ rẹfúrí báyìí. Gbogbo ẹ̀ ibi tọ́rọ̀ náà bá yọrí sí, ẹ má gbàgbé o, wọ́n ti kéde Yahaya Bello gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wá. Wọ́n sì rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀yin tí ẹ bá ní information, ọ̀rọ̀ tó nítumọ̀ láti rí ọwọ́ tó Yahaya Bello níbikíbi tó bá wà, ẹ má tẹ̀sẹ̀ dúró láti sọ fún wa. Àjọ EFCC pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ọmọ ológun àti ọlọ́pàá ni wọ́n fi eléyìí léde. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ìròyìn mìíràn, ibi tí ẹnìkan tó ti jẹ́ alábòjútó fún.
Gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Òdòdó, alábòjútó rẹ̀ fún ọ̀rọ̀ ìfitónilétí Kingsley Fanwo ló ti sọ di mímọ̀ wípé ẹ má fi ohun tí ò ṣe ti ọ̀gá mi gómìnà Òdòdó, ẹ má fi kọ́ lọ́rùn. Gómìnà Òdòdó kò gbégi dínà wípé kí àjọ EFCC má fi ọwọ́ gbé Yahaya Bello, ẹ má fi nù ú, ó mọ̀ ọ́ jẹ́ o, ní ọ̀rọ̀ tí arákùnrin yìí fi ṣe àfọ̀mọ́ gbogbo bí àwọn èèyàn ṣe ń sọ wípé gómìnà Òdòdó òun ló lọ gbọ́n àlùmọ̀kọ́rọ́ láti ṣe bẹ́ẹ̀ láti má jẹ́ kí àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ EFCC rí ọwọ́ tó Yahaya Bello. Ó ti ṣe àfọ̀mọ́ o, wọn ní gómìnà ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Kogi Òdòdó kò mọ nǹkan kan nípa bí wọ́n ṣe fẹ́ fi ọwọ́ òfin gbé Yahaya Bello tí ò sì gbà wọ́n láàyè. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ wò ó, eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé kan tí wọ́n lọ dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí wọ́n fura sí wípé àwọn tí wọ́n pè fún Yorùbá Nation tí wọ́n fi orí pamọ́ sí. Kódà wọ́n gbàgbọ́ pé inú ilé náà ni àwọn ẹni tí wọ́n ń jẹ́ olórí Yorùbá Nation ni wọ́n ti pa, ni wọ́n ti kún nípa ti ìkéde èyí tí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ń pé àwọn ti bẹ̀rẹ̀ Yorùbá Nation wọn. Ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ lọ́jọ́bọ̀ Thursday wípé ṣe rí ilé tí a lọ dàwó lulẹ̀ yẹn, a kò dá ọwọ́ wò, àṣẹ la rí gbà láti ilé ẹjọ́ láti lọ dá ilé náà wó lulẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ náà síta, wọ́n sọ di mímọ̀ wípé ilé yìí ni àwọn aráabí yìí tí wọ́n ń jẹ́ ajìjàgbara tí wọ́n pè fún ìdásílẹ̀ Yorùbá, òun ni wọ́n fi ń ṣe ibi kọ́lọ́fín, tí wọ́n fi ń ṣe àwọn ìwà tí wọ́n wù káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o wípé àwọn aráabìrì yìí ni wọ́n ṣe ìkọlù sí iléeṣẹ́ ìjọba ìyẹn ní Agọ́dì ní ìlú Ìbàdàn lọ́jọ́ 7 oṣù kẹrin ọdún tí a wà yìí, pẹ̀lú ariwo pé àwọn ti gba Yorùbá Nation, àwọn ti gba Yorùbá Nation, kí ọwọ́ tó wá bà wọ́n. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ilẹ̀ ilégbèé tó ẹni tí orúkọ rẹ̀ jẹ́ William Akínfúnmiláyọ̀, òun ló sọ eléyìí di mímọ̀ láti ṣàfọ̀mọ́ ibi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fì sí fún àwọn oníròyìn wípé ṣe rí létí a lọ dàwó lulẹ̀ yẹn tó ń tàn káàkiri, ilé yẹn ló jẹ́ ti àwọn ajìjàgbara ti Yorùbá Nation, èyí tí ó wà ní àgbègbè kan tí wọ́n pè ní Ṣàgàrí Tóyè Oyèṣọlá Street. Àwọn ní gbogbo ẹ̀ báyìí àwọn ti dà wó lulẹ̀ o. Wọ́n wá sọ fún àwọn ará ìlú, àwọn tó ń gbé bẹ̀ lọ́yọ̀ kọ̀ọ̀kan wípé tí ẹ bá rí nǹkan kíkan ojú àjèjì àbí ìwà kan tó dàbí ìdúkokò sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ gbìyànjú láti fi ọ̀rọ̀ yìí tó wa létí ní ilé ìjọba ti ìpínlẹ̀ Ọ̀yọ́, àbí kẹ́ sọ fún iléeṣẹ́ ọlọ́pàá tó bá súnmọ́ àgbègbè yín. Ilé ta dàwó lulẹ̀, àṣẹ la rí gbà ó láti iléeṣẹ́ ọlọ́pàá, láti ọ̀dọ̀ ilé ẹjọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A kò dá ọwọ́ wò láti lọ dá ilé náà wó lulẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn ló fi ọ̀rọ̀ yìí léde. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Odùduwà Development Initiative. Wọ́n mà ti ṣe àpèjúwe ìkọlù àwọn ajìjàgbara sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí èyí tí kò nítumọ̀. Wọ́n ní kò bójúmu tó. Báwo ni àwọn èèyàn kan á ṣe kóra wọn jọ pọ̀ tí wọ́n á sọ wípé àwọn fẹ́ gba Yorùbá Nation, tí wọ́n á fi ọ̀nà tí ò bá òfin mu láti lọ ṣe àwọn nǹkan wọ̀nyí? Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Akínyẹlé Ọlásùnbọ̀. Òun ló sọ ọ̀rọ̀ yìí wípé ìkọlù tó wáyé yẹn, ó ṣe bẹ́ẹ̀, ó kù díẹ̀ káàtó, èyí tí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Modúpẹ́ Onítìrí Abíọ́lá léwájú fún ní ọjọ́ tí à ń wí yìí. Ẹ̀ẹ́n ní ìyàwó olóògbé MKO Abíọ́lá ni. Àwọn aráàbí yìí sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ń tiwa gẹ́gẹ́ bí Odùduwà Development Initiative, àwọn kò fara mọ́ ọ̀rọ̀ yìí, torí pé ohun tó yẹ ká máa rò lásìkò yìí òun ni pé ọ̀nà àti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti pé orílẹ̀-èdè Nàìjíríà ó gbèrú sí nípa ti ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè dáadáa, kì í ṣe pé àwọn afẹ́ yà Kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ kí wọ́n máa pariwo lásìkò yìí. Ẹgbẹ́ Odùduwà Initiative, àwọn ló sọ eléyìí. Kò tán síbẹ̀ o, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Parapọ̀ náà, àwọn náà sọ tiwọn. Wọ́n ní ẹ wò, àwa kò rárárárárá, eléyìí ó ti tako sí aṣọ àlà wa. Àwa náà bu ẹnu àtẹ́ lu ìkọlù náà lórí pé wọ́n ṣe ìkọlù sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní gbogbo eléyìí kò ṣe àpèjúwe ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ojúlówó ọmọlúàbí rárá o. Ọmọ Yorùbá kan, ọmọ rẹ kan kò lè ṣe èyí tí àwọn aráabí yìí wù yìí. Ó kò bójúmu tó, ó kò yẹ kó máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Parapọ̀, àwọn náà lọ fi èyí yẹn dá sí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ká máa ṣe bí ẹni lọ láàárọ̀ yìí. Àwọn agbébọnrìn ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti yìnbọn fún àwọn olóyè kan tí wọ́n jẹ́ baálẹ̀ baálẹ̀ ní Kelewu, abúlé Kelewu. Wọ́n ní baálẹ̀ yìí Sabiu Razaki àti abúlé ẹni tí abúlé Kelewu. Wọ́n ní ẹni tí ó wá láti abúlé Òkó ní ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣesí Òdúnjọ, òun lorúkọ àwọn méjì yìí. Wọ́n ní tí wọ́n yìnbọn fún nígbà tí wọ́n ń darí bọ̀ láti ibi ìpàdé àwọn baálẹ̀ baálẹ̀ tí wọ́n lọ ṣe ní Ọbalẹ́dẹ́, abúlé ọba ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀, wọ́n ní pé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní nǹkan bí aago 4 ìrọ̀lẹ́ lọ́jọ́bọ̀ Thursday láàárín abúlé Alábẹ́ àti Òkèsà ní ìjọba ìbílẹ̀ Ewékòró nípínlẹ̀ Ògùn. Wọ́n ní gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, lọ́pẹ́lọpẹ́ àwọn àjọ So-Safe Corps àti àwọn ẹ̀ṣọ́ ààbò mìíràn tí wọ́n yọjú síbi tí wọ́n ti ṣekú pa àwọn baálẹ̀ méjì yìí. Ẹ wo eléyìí, ó dunni jọjọ, ó ṣe bẹ́ẹ̀, ó fẹ́ da yẹ̀pẹ̀ sí gàrí wa láàárọ̀ yìí. Eléyìí kò yẹ kó máa ṣẹlẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe sọ sí ọ̀rọ̀ náà, wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ò tí láǹfààní láti bẹ́nikẹ́ni sọ̀rọ̀ báyìí torí iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn agbésùmọ̀mí wọ́n ṣe ìkọlù sí àwọn olóyè méjì ní ilẹ̀ Yorùbá, wọ́n sì pa àwọn ẹ̀ṣọ́ aláàbò méjì, wọ́n pa wọ́n yányán. Ẹ wò ó rí eléyìí kò ní ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé eléyìí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ yìí. Wọ́n ní àwọn ọkùnrin méjì tí ọwọ́ bà wípé wọ́n lọ jí ọ̀kadà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti dáná sun nígbà tí ọwọ́ èrò bà wọ́n. Wọ́n ní wọ́n dáná sun wọ́n ní ìpínlẹ̀, ní ìlú Makurdi ní ìpínlẹ̀ Benue. Wọ́n ní gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ nìkan bí aago 12 sí aago 1 ọ̀sán lọ́jọ́ Ẹtì Friday àná. Wọ́n ní àwọn méjì yìí, ẹnìkan ó ṣojú mi kò ró, ó sọ di mímọ̀ pé ọwọ́ bà àwọn afurasí méjì yìí pé wọ́n lọ jí ọ̀kadà, ẹni tó lọ́kadà sì ké gbàjarì. Wọ́n ní báyìí lọ́wọ́ ṣe bà wọ́n, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀, tí wọ́n mú wọn, tí èrò sì kó, tí èrò sì yí wọn lé wọn lórí. Wọ́n ní ká tó ṣẹ́jú pẹ́, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe ìdájọ́ ojú ọwọ́ fún ìdájọ́ ojú ẹsẹ̀ fún àwọn méjèèjì. Wọ́n dáná sun wọ́n o. Eléyìí ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀. Eléyìí láfi máa ṣe ìlọ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Kí n tún máa lọ, wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Àbújá, olúùlú lẹwa Àbújá, ni wọ́n ti rọ́wọ́ tó àwọn méjì, àwọn afurasí wípé wọ́n ṣekú pa àwọn ọkọ àtìyàwó tí wọ́n jẹ́ àgbàlagbà. Àwọn ní ẹni àkọ́kọ́ òun ni Adébọ́lá Ezekiel, ẹni 80 ọdún, pẹ̀lú ìyàwó rẹ̀ Abíọ́dún Ezekiel, ẹni ọdún 89, 79 years. Gẹ́gẹ́ bí alukoro fún ilé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ olúùlú lẹwa Ọ̀yọ́, Bennett Igbo, sọ di mímọ̀ pé lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná wípé àwọn arábì yìí ni wọ́n jẹ́ afurasí tí wọ́n rí pé wọ́n lọ́wọ́ sí ikú ọkọ àtìyàwó àgbàlagbà yìí ní ilé ìgbé wọn tí wọ́n pè ní Apo Legislative Quarters ní ìlú Àbújá lọ́jọ́ 1 oṣù kẹrin ọdún tí a wà yìí. Igwe sọ di mímọ̀ sí iwájú pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lójú ẹsẹ̀ o. Iṣẹ́ ìwádìí táwọn ṣe ló ń rí ló ń sún àwọn débi tí ọwọ́ ti ba àwọn afurasí méjì yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú ní pé ibi tí wọ́n lọ fi orí pamọ́ sí, tí wọ́n lọ fi ṣe ibùgbé ní ọwọ́ ti bà wọ́n. Wọ́n sọ di mímọ̀ pé Ọjọ́ 11 oṣù kẹrin ọdún tí a wà yìí ní ọwọ́ bá gbogbo wọn. Ẹ wò ó, ẹni tó bá ń ṣe ìkà kó máa ṣe lọ, ẹni tí ó bá sì ń ṣe rere kó máa ṣe lọ, torí pé ẹ̀san wà fún gbogbo rẹ̀. Ọwọ́ ti bà wọ́n o, àwọn tí wọ́n ṣekú pa ọkọ àti ìyàwó àgbàlagbà. Wọn ní ọwọ́ ti afurasí ni wọ́n, àmọ́ wọn ní láìpẹ́ láì jìnnà wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á mójú wọn ba ilé ẹjọ́. Ó níyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Alálàyé wa àwọn dà, ẹ̀yin rèé, ẹ̀yin náà ní alálàyé wa. Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí láàárọ̀ yìí? Ẹ bá wa fi àwọn àtẹ̀jíṣẹ́ yín lórí àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Ẹ fi ṣe text message, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, káwa náà sì láǹfààní láti rí ka. Òdú ni wá, a kì í ṣe àìmọ̀ fólókó. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá àwa ló kàn títí dìgbà mìíràn. Òdú ni mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.